Aláròye máa wí o.
Ààrẹ Tinubu ti yan Ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn ní alága àjọ elétò ìdìbò. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti yan Ọ̀jọ̀gbọ́n Joash Amupitan sípò alága àjọ elétò ìdìbò INEC orílẹ̀-èdè yìí. Ààrẹ ní ìdí pàtàkì tóun ṣe yan Àmúpìtàn sípò pàtàkì ọ̀hún ni pé òun nígbàgbọ́ nínú rẹ̀ wípé ó kúnjú òṣùwọ̀n tó láti darí àjọ náà, tí yóò sì ṣohun gbogbo létòlétò pẹ̀lú ìlànà òfin. Níbi ìpàdé pàtàkì kan tó wáyé láàrin Ààrẹ Tinubu àtàwọn ìgbìmọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ètò ìṣèjọba orílẹ̀-èdè yìí, ìyẹn National Council of State, èyí tó wáyé lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 9 oṣù kẹwàá ọdún yìí nílùú Àbújá ní Tinubu ti dárúkọ ọ̀jọ̀gbọ́n náà tó jẹ́ amòfin. Olùdámọ̀ràn ààrẹ nípa ètò ìròyìn Báyọ̀ Ọ̀nànúgà tó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn sọ wípé Ààrẹ Tinubu nígbàgbọ́ nínú Ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn ló ṣe yàn án sípò pàtàkì ọ̀hún, àti wípé àwọn akọ iṣẹ́ tí ọkùnrin náà ti gbé ṣe láàrin ìlú wa ló wà lára ìdí pàtàkì tí ààrẹ fi yàn án sípò ọ̀hún. Lásìkò tí Ààrẹ Tinubu ń bá àwọn tó wà níbi ìpàdé pàtàkì náà sọ̀rọ̀ ló ti ṣàpèjúwe Àmúpìtàn gẹ́gẹ́ bí olóòótọ́ èèyàn tó sì tún ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn nínú ohun gbogbo tó bá ń ṣe. Lójú ẹsẹ̀ tí Tinubu ti dárúkọ rẹ̀ làwọn ọmọ ìgbìmọ̀ náà ti fòǹtẹ̀ lù ú pé kó wà nípò pàtàkì ọ̀hún. Báwọn aṣòfin àgbà làbújá bá fòǹtẹ̀ lù ú fún Ààrẹ Tinubu, òun ló máa rọ́pò alága àjọ INEC, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, tó ti wà nípò àṣẹ náà fún ọdún 10 sẹ́yìn. Ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 7 oṣù yìí ni Ọ̀jọ̀gbọ́n Yakubu kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí alága INEC lẹ́yìn tó ti lo ọdún 10 nípò àṣẹ náà. Ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn yìí jẹ́ ẹni ọdún 48 tó wá láti ìlú Ayétòrò Gbèdé níjọba ìbílẹ̀ Ìjùmú nípínlẹ̀ Kogi. Ó kàwé gboyè ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ òfin níléèwé gíga Fásitì Jos nípínlẹ̀ Plateau. Ó ti fìgbà kan jẹ́ ọ̀gá àgbà àti alága níléèwé gíga Fásitì Joseph Ayọ̀ Babalọ́lá tó wà ní Ìkejì Arákejì nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ti kọ́kọ́ kàwé níléèwé Poly Kwara, ìyẹn Kwara State Polytechnic nílùú Ìlọrin. Lọ́dún 1988 ló di ojúlówó lọ́ọ̀yà. Látìgbà náà ló sì ti ń ṣiṣẹ́ takuntakun, èyí tó mú un gòkè àgbà nídìí iṣẹ́ tó yàn láàyò ọ̀hún. Ó gboyè agbẹjọ́rò àgbà, Senior Advocate of Nigeria, lọ́dún 2014. Bákan náà ló sì ti kọ onírúurú àwọn ìwé òfin orílẹ̀-èdè yìí. Lára àwọn ìwé tí Ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn ti kọ ní Corporate Governance: Model and Principles, ìyẹn lọ́dún 2008, Documentary Evidence in Nigeria lọ́dún 2008, Evidence Law Theory and Practice in Nigeria lọ́dún 2013 àti Principles of Company Law lọ́dún 2013. Lára àwọn ibi tó tún ti ṣiṣẹ́ ní Integrated Dairies Limited ní Vom, the Nigerian Institute of Advocacy Legal Studies àti the Council of Legal Education. Bákan náà ló ti fìgbà kan wà lára àwọn ìgbìmọ̀ apàṣẹ iléeṣẹ́ Ritz Oil Limited tó wà làbújá láàrin ọdún 1996 sí ọdún 2004. Àwọn ẹlẹgbẹ́ rẹ̀ kò kóyán rẹ̀ kéré rárá ni. Ó fẹ́ ìyàwó, bẹ́ẹ̀ ló sì bímọ mẹ́rin. Bí àwọn aṣòfin àgbà làbújá bá ti fòǹtẹ̀ lù ú pé kó jẹ́ alága àjọ INEC, òun ló máa jẹ́ alága elétò ìdìbò kẹẹ̀ẹ́dógún tó jẹ́ lórílẹ̀‐èdè yìí àti ẹni àkọ́kọ́ tó máa dípò pàtàkì náà mú láti ìpínlẹ̀ Kogi. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.